Àfi kọ́lọ́run Ọba Elédùmarè kó gbà wá o. Mi mọ ibi tí mo tiẹ̀ ti lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìní, torí pé ibi tá a rò bá ti bá ọgbọ́n, tá a bá bá a gọ̀ níbẹ̀, ó máa ń yàyàn lẹ́nu. A ti ń sọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ látijọ́ yìí. Àwọn ọmọ Ọ̀yọ́ ń gbèjà ọba wọn pé ṣe gbọ́rọ̀ lẹ́nu ẹ̀rí, ṣé òun ló ṣe kinní kan. In tó wá ṣẹlẹ̀ tí mo rí yìí, ó fi hàn mí pé lódodo lódodo, Aláàfin mọ̀ ń pa gbogbo ohun tá a sọ pé ó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ wo fídíò tá a fi wọlé. Ṣó dáa ká máa bá òdìdí ẹni tá a pè ipò Aláàfin ò máa ń ṣe ipò kékeré? Tíjà bá dé, ká parí ẹ̀. Ipò Aláàfin ò ṣe ipò kékeré o. Kò sí bẹ́ẹ̀ ṣe máa gbẹ̀wò ẹ̀tù wọ ọmọ kékeré báyìí, á ṣì lò náà ṣe máa ń sọ pé aláṣọ ẹ̀tù, aláṣọ kìíní kan kì í ṣe tọmọdé lè dàńdógó, kì í ṣe ẹ̀wù tọmọdé lè wọ̀. Wọ́n bá gbé dàńdógó sọmọ kékeré lọ́rùn, á kò sí kò ní lè rìn pàápàá. Gbogbo wa ti rí sìn pé ẹni tán fi já láàfin yìí kò matured láti já láàfin. Mi ò apologize láti sọ bẹ́ẹ̀, ẹni yẹn ò matured láti já láàfin. With that video tí mo rí yẹn, why will you descend so low to that extent? Governor fáwọn èèyàn jọba, kí ló kàn yín pẹ̀lú pàdé páálí ni wọ́n dé ìtẹ̀yìndé ńkọ́ sáde oníke ni àbò nírin ní gbogbo ilẹ̀ Yorùbá pátá? Ọba wo ló lè fọ́nbù pé adétẹ̀mídé yìí o, adé ìṣẹ̀ǹbáyé táwọn bàbá wa jọ̀hún ni? Lẹ́yìn Ọọ̀ni, adé àrè tọ̀ ní dé nífẹ̀ẹ́ òun la dé ìṣẹ̀ǹbáyé tó jẹ́ mo mọ̀ pé eléyìí ò ṣe confam, kì í ṣàrọ̀dàrọ̀dà. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin ọba tó kù pátá, adéwo náà ni ló jẹ́ tàtijọ́ tijọ́ tijọ́ mọ́ tàti á ti rún. Ṣebí tá a ṣe tó jẹ́ rẹ́pílíkà ẹ̀ ò ní gbogbo yín dé sí. Àwọn adé jọ́run, bọ́ba kan bá fi wá kú tí ò bá rí, tó bá ti ṣínú ẹ̀ wò, torí tó máa rí ń bẹ̀, ikú ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ayé adé ti sìn, ẹ bá ṣínú ẹ̀wọ̀, ẹ lè gbé mírọ̀ sí gan kẹ́sọ́ di mírọ̀. Ló ṣe jẹ́ pé Fúlàní free láti wọlé wá pa àwọn ọba wa. Kódà àjẹ́ àjẹ́ ń respect ọba jọ̀hún. Àwọn àjẹ́ wọn a máa respect ọba jọ̀hún, torí tí kankan nú wọn tó bá try láti pa ọba jọ̀hún, ìyẹ́ àtú, ìyẹ́ àtú. Ẹ wá wo bí táwọn ọba àsìn ìbára wa dé. Ẹ wo bí ẹ bára yín dé. Kọ́ bá descend so low, kọ́ máa gbọ́rú statement yẹn lẹ́nu ọba, a whole first class ọba. Ṣẹ́ni fẹ́ jẹ olórí gbogbo ilẹ̀ Yorùbá náà rè? Ṣẹ́ni ní kán fòun jẹ olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá rè? Ṣé wà olórí wà lára ilé ìbáyìí? Àwọn tó yẹ kẹ́ ẹ kó mọ́ra, kẹ́ ẹ parí ìjà pẹ̀lú wọn. Ọ̀jájá ló ń soríire lọ́ntì ẹ̀ yẹn. Ọ̀jájá mọ̀, Ọ̀jájá kólà láìpẹ́ yìí ni wọ́n launch ẹ̀ tá a rí, and you will never hear peep from that man. Látijọ́ tí wàhálà ti ń ṣẹlẹ̀, ẹ̀ lè gbọ́ kẹ́ ẹ rí complain fídíò kan nta. Kódà ń gbà tí yíbò kan láìpẹ́ yìí, tí Eze kan tó attack Ọọ̀ni, ibẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ló yẹ kó ti dàrú. Bó jẹ́ Aláàfin yìí ni, á dàbẹ̀ ìwùjọ náà. Wọ́n fìyàn ṣe chairman gbogbo Southern Obas. Eze kan dẹ̀ dìde, ó lóun ń ṣe, ó ní òun ò gbọ́ rí pé Southern Association of Southern Obas wà. Ẹ bá wo ìwé tó ní fi sọ̀rọ̀ lára ipò ẹgbẹ́ ẹ̀tàn jọ jẹ́ Eze.
Ló ṣẹ̀ṣẹ̀ wá clear issue yẹn, ló ṣẹ̀ wá sọ̀rọ̀ ní counter video kan ṣẹ̀ wá jáde, ló ṣẹ̀ wá sọ̀rọ̀, ló sọ mọ́ yíyà tí Tinubu inaugurate àwọn. Ó dẹ̀ sọ gbogbo àwọn tó wà ńbẹ̀, tó wà ńbẹ̀, tó wà ńbẹ̀. Tó yẹ kó jẹ́ pé Ọ̀ọ̀ni ló wà máa sáré. It doesn't say anything. Tẹ́ bá ní mo compare ọba, mo compare àwọn o. Ibi tó yẹ ká ti bá ọgbọ́n, bàbá bá àgọ̀ ńbẹ̀, a máa yà ní lẹ́nu. Mo kó nílé, mo kálejò, mo kí lọ́mọdé lọ́kùnrin lóbìnrin, mo kí lọ́mọdé lágbà, ìlọ́kùnrin àti lóbìnrin. Mo kí wa pa kú dédé àsìkò yàsìkò bójú ọjọ́ ti rí. Ìbànújẹ́ gan ni mo fi wọlé. Ó ká mi lára, ó yà mí lẹ́nu. À ń jèkúrú kó tán láwo. Kábíyèsí Ọ̀wọ́adé túbọ̀ gbọ̀ngbọ́ ẹ̀ sáwọ́ àtàwọn ọmọ Ọ̀yọ́ wọn tó ń tàn wọ́n. Ọ̀rẹ́ mi ààrẹ Almoruf ó wá láìpẹ́ yìí, ó lóun kó ọ̀rọ̀ òun jẹ, òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Fídíò tẹ rí yẹn tí màá fi hàn, mo máa ní kán play ẹ̀. Lábá tún rí lẹ́yìn tó ti sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́, ó ti kó ọ̀rọ̀ jẹ. Lẹ́yìn yẹn lábá tún rí Almoruf ló tó jáde. Òun ló bẹ̀rẹ̀ adé pálí o, ló tó jáde pé adé tí wọ́n fi wọ àwọn alágọ̀ọ́jà, adé pálí ni, adé táwọn dé original, ojú ni ò tì yín. So nísìn tí Almoruf bá ti sọ, ẹ gbọ́ lẹ́nu Aláàfin náà. Àwọn méjì jẹ́jọ́ ń dìnnà, àwọn ará Ọ̀yọ́ wọ́n ń dìnnà pa Aláàfin sọ̀rọ̀, ẹ lè gbọ́ kankan lẹ́nu Aláàfin. Ní tá a gbọ́ ìṣóṣe gbọ́ ṣóṣe gbọ́ sétí wípé odindi àgbàlagbà at that age, orí àpèrè tán jókòó yẹn. Mo sọ ńjọ́ yẹn, mo ní Aláàfin sì need lecture, ó sì ní kẹ́ ẹ pa Aláàfin jókòó, kẹ́ ẹ lecture ẹ̀ pé n tó yẹ kó ṣe, tó yẹ kó ṣe, tó yẹ kó ṣe lórí àpèrè ni. He doesn't know the meaning of that àpèrè tó jókòó sí. Ṣebí the same place tí àwọn alága ọjà ti gbadé páálí tó pè ládé páálí, the same place náà ni wọ́n ti fi Aláàfin jẹ. Definitely adé páálí làláàfin náà dé. And mark you, ọ̀rọ̀ tọ́ sẹ́nu ẹ̀yin Ọ̀yọ́ láti pe adé tálágọ̀ ọjà dé, láti pè ládé páálí. Ọ̀rọ̀ tọ́ sẹ́nu yín rárá, látòrí Aláàfin lórí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tí ẹjọ́ tẹ́ẹjọ́ wọ mọ́tò kan náà, tẹ́jọ́ sùn, tẹ́jọ́ dorí kọ̀bì kan náà. Ojú ni ò tì yín. Bójú bá tì yín ni àwọn èèyàn lẹ́ẹ̀jí adégbà máwọn lọ́wọ́, ẹ̀yà ẹ̀dẹ̀ sọ di permanent entity yín. Ọmọ alága ọjà tó fẹ́ Àtìbà àti gbọ́tàn yẹn, gbọ́tàn yẹn, gbọ́tàn yẹn, àdẹ̀ gbọ́ káwọn Ọ̀yọ́ wá sọ pé irọ́ ni. Míì tí ìrọ́mọ Ọ̀yọ́ tó ṣe fídíò pé irọ́ lẹ̀ ń pa. Míì tí ì rí kọ́mọ Ọ̀yọ́ kankan jáde kó wá sọ pé irọ́ lẹ̀ ń pa o, Àtìbà ò fẹ́ ọmọ alágọ̀ọ́jà kankan, tàbí ọmọ alágọ̀ọ́jà kankan ò gba adé, kò gbà fún Aláàfin. Ibẹ̀ ni oríkì àwọn Sunday Igboho yẹn ti wá. Ọmọládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ó wá yẹ káwọn aládìkún yẹn wá padà tó ní adé, káláàfin tó gbadé lọ́wọ́ wọn tó máa wá pe adé wọn ní adé ìpálí. À ń jèkúrú kékùrú tán láwo, ẹ̀yìn tún gbọ́wọ́ ẹ̀ sáwò. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn nílẹ̀ Yorùbá. Aláàfin, kí ni jíjẹ ọba yín? Kí ni tẹ́ ẹ ní ní kúlà fún Yorùbá gan-an ní jíjẹ bá tẹ́ ẹ jẹ ọba yìí? Kí ni èròǹgbà yín? Kí ni, is there any plan at all tẹ́ ẹ ní fúnlẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí security ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ ẹ ní any plan? Ẹ ti fẹ́ lu ọdún kan lórí àpèrè. Gbogbo time yẹn dì sìn, ìjà mojú ẹ̀mí òjú ẹ lẹ fi ń jà. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń kọwọ́ bọ gbálẹ̀, ń kọwọ́ bá wo, bẹ́ẹ̀ ṣe ń bẹ́lẹ̀ ìjà lẹ̀ bá tọ̀hún jà, ọ̀tá lẹ túbọ̀ achieve sí ẹ achieve ọ̀rẹ́. Ipò àgbàlẹ̀ wà, Tó yẹ kẹ́ ẹ coordinate gbogbo àwọn tó wà lábẹ́ yín lọ, ẹ túbọ̀ ń bá gbogbo wọn ṣọ̀tá ni. Níjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Àwọn tó ń sọ pé wọ́n rán yín wá sáàrin Yorùbá kẹ́ wá dà wá rú, ṣé lóòótọ́ ni wọ́n ń sọ? Ṣé lóòótọ́ làwọn kan rán yín wá? Ṣé lóòótọ́ lẹ ní sympathy fún Fúlàní? Ṣé lóòótọ́ lẹ play obedience sí Fúlàní? Ṣé lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ló jẹ́ pé àtàwọn Fúlàní jọ ń ṣe? Ilẹ̀ Yorùbá, orírun wa, ó nífẹ̀ẹ́. Ọba Ifẹ̀ dìde, ó wá síbi coronation yín, ẹ fún ní recognition. Nígbà tẹ́lẹ̀ ṣe thank you tour sí gbogbo ọba kiri, ẹ lọ sífẹ̀ instead of Ifẹ̀, Sókótó lẹ lọ. Lẹ́yìn Sókótó, ẹ tún lọ Ìlọrin. Àwọn bíi méjèèjì, Fúlàní ló ń jọba ń bẹ̀. Ẹ tún forí adé ọdún náà, adé tí yín, adé fìlà bíi tí ajá ládé tí yín. Èrò ibi táláàfin ti dádé kan rí lẹ́yìn fìlà bíi tí ajá tó dé kiri. Níjọ́ máa gbadé tó ti dádé léwọ lórí mi orí, tó bá ń lọ ibì kan, ẹ rà dé lórí ọba. Adé orí la fi ń mọba, ìlẹ̀kẹ̀ ọrùn la fi ń mọ̀jòyè. Ó ní òwe tí Yorùbá máa ń pa. Ẹ̀yin ọba, àṣẹ ìfìlà orí la fi ń mọ̀ yín lọ́ba, àti ìrùkẹ̀rẹ̀ àti bàtà tẹ́ wọ̀ àtàwọn tó bá tẹ̀lé yín láfi mọ̀ pọ̀ bá ní yín. Is there any mission? Is there any good mission tẹ́ ẹ ní fáwa Yorùbá? Is there any plan? Torí pé láìpẹ́ yìí ó ní Ládọjà jẹ ọba nìbàdàn, gbogbo ò tí tọdún kan, ó bá tóṣù 6 rárá kíá àti ra achievement oríṣiríṣi tí Ládọjà ti ní tó ti ní. Bàbá Ládọjà, àmọ́ meeting ló ti lọ bá ń tá ìmọ̀ye ọba ti gbà tì kíá ni Ládọjà gbà. Ládọjà ti kó gbogbo àwọn ọba kéréje kéréje tó wà lábẹ́ wọn, ó ti bá wọn ṣe meeting, ó ti fún wọn ní instruction ní gbogbo tún yín. Mi ò fẹ́ gbọ́ ìjà Fúlàní, mi ò fẹ́ gbọ́ pé Fúlàní ṣe anything. Ó dẹ̀ tó ti pàṣẹ tá a ti rí wípé ibikíbi tó bá ti rí kátúrí arìn wípé Fúlàní gbé ká ó tún da ẹran kiri o, kí wọ́n sì sí gbogbo ẹran yẹn ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ láti rí tán ti ń ṣe bẹ́ẹ̀. Ọba tó wà purposeful, ọba tó ní meaning, ọba tó ní plan tó dáa fúnlẹ̀ Yorùbá. Ìgbòho ẹ̀mọ́dún tó ti wà lẹ́xile, Ládọjà débẹ̀ta ìdébẹ̀ pa kọjá sàbújá, ó gba mandate lọ. Gbogbo ilẹ̀ Yorùbá wà ní dùnú sí. Kódà àwọn tó jọ́ta Ìgbòho tẹ́lẹ̀, wọ́n ti ń rethink. Mo rí fídíò Mewolaka, máa ní kọ́ play ẹ̀ tó bá yá. Ọ̀rọ̀ sì bọ́ lórí Mewolaka ń tiẹ̀. Àwọn olórí àwọn ọ̀tá Ìgbòho tó fi gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ Ìgbòho ń gbà ẹ̀ṣẹ̀ lẹ́yà. Òye Ẹsábọ́ọ̀dù ló kù sí kí n rí kí yẹn náà wá ṣe sọ́rí fún Ìgbòho. Torí mọ àwọn tó ń tẹ wọ́n pètò wá gbẹ̀yìn ọmọ lẹ́yìn ẹ̀ náà, gẹ́gẹ́ yín náà lẹ́kẹ̀ràn. Gbogbo wọn ti wọ́n ti ń pàlọ́ ẹnu dà ní ìsìn láàrin ìjọ mélòó tí bàbá Ládọjà jọba. Ẹni tó kẹ́kọ̀ọ́ ọba, ẹni tó ti ń bọ̀ ní èjì ọba, tó mọ tí jíjọba mean. Kódà mo fẹ́ ní kí gbogbo Yorùbá, kí gbogbo wa máa adopt system tán ló ń bàdàn fún jíjọba. Ó ti ń bá lineage ọba bọ̀ tipẹ́, ó ti mọ ntọ́ba mean, ó ti mọ ntọ́ba lè sọ, ó ti mọ ntọ́ba ò gbọ́dọ̀ sọ. Kọ́ba kan lanu kó máa sọ pé àgbà kí ẹ̀yìn kú oríire kẹ́ẹ̀dádé páálí tó ṣe é gbọ́ sọ tí lẹ́nu ọba, káwọn aráàlú yín bá tiẹ̀ ń sọ. Kì í ṣe nǹkan tẹ́lẹ̀ kọ́ṣọ́ wọn pé kò sọba tó dádé páálí, gbogbo wa lájọ dádé. Tọ́ bá sọ fún mi pé Aláàfin sọ bẹ́ẹ̀, mi nígbàgbọ́, mo lè bọ̀ kí n má rí fídíò yẹn. Wọ́n wá lọ ṣe Ramadan lecture, ẹ sọ Ramadan lecture, ẹ sọ di political lecture láàrin ẹ̀yìn ọ̀yàn ọba. Bó bá jáde páálí ni wọ́n dé lénìí ní àgọ́ ọjà, ta ló fà á? Original adé wọn bó ló wà? Bójú akátá bá wá léwó sẹ́nu adìyẹ yín lọ́yọ̀ọ́ ló yẹ ká ti gbọ́.
Ẹ lójútì ni o. Bẹ́ẹ̀ bá lójútì, ó yẹ kẹ́ ẹ sáré lọ delete gbogbo fídíò tó jọ mọ́ pàdé. Kò tí ẹ yẹ kẹ́ ẹ tẹ̀ sọ mọ́ adé wọn rárá. Kò tí ẹ yẹ kẹ́ ẹ tẹ̀ sọ tó jọ mọ́ adé wọn, tó jọ mọ́ adé, kò yẹ kẹ́ ẹ sọ sí rárá. Níṣẹ́ ló yẹ kẹ́ ẹ ra fọwọ́ bojú. Lost glory àwọn ẹni yẹn tẹ́ ẹ ti gbà lọ́wọ́ wọn as àlejò tó ń gbà yín lálejò, tẹ́ ẹ gbà, tẹ́ ẹ fi Sátidé gba Sunday lọ́wọ́ wọn, tẹ́ ẹ gba gbogbo ohun ní wọn, wọ́n fún yín nílẹ̀, wọ́n ya yín nílẹ̀, ẹ sọ di ti yín, exchange ìlú yẹn sí ìlú Ọ̀yọ́. Kódà ìlú wọn ò lórúkọ mọ́, ìlú Ọ̀yọ́ láyé ń gbọ́ lẹ́nìí. Ìlú wọn kò lórúkọ mọ́, ẹ tẹ̀lú wọn rì, ẹ sọ di ìlú Ọ̀yọ́. Under Ọ̀yọ́ ni wọ́n wá wà láwọn tí wọ́n ya yín nílẹ̀, tọ́ndẹ̀ ti jọba for almost 50 to 60 years kẹ́ tó débẹ̀, tí wọ́n ti ń jẹ baálẹ̀ wọn jẹ́jẹ́. Kátìbà tó wá jẹ baálẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀, wọ́n á fẹ́ sọdún adé, wọ́n yá ẹ ládé, ẹ̀sọ́ adé yẹn di tiyín. Wọ́n wá jàjà fún wọn ládé míì, ó wá tọ́ sẹ́yìn Ọ̀yọ́ tẹ́ ẹ gba adé lọ́wọ́ wọn, ó wá tọ́ sí yín láti máa fi wọ́n ṣẹlẹ́yà pé adé páálí lẹ gbà. Adé original tó jẹ́ original tá gbà lọ́wọ́ wọn, ẹbẹ́ yìí lẹ gbà á, àbẹ́yìn kan lẹ gbà lọ́wọ́ wọn ni. Ṣó tọ́ sí yín láti máa fi wọ́n ṣẹlẹ́yà pàdé páálí ni wọ́n gbà? Then is there any adé tó jáde páálí ṣá? Will a governor descend so low láti mú páálí? Páálí ló wà nílẹ̀, kéèyàn wá mú kó fi ṣadé, kí governor máa wá celebrate irú adé bẹ́ẹ̀, kó wá gbé lọ́ba kan lórí? Tí kì bá ṣe pé ìkà ni yín lọ́yọ̀ọ́, tí kì bá ṣe pé ẹ ẹ̀ mọ ohun tó yẹ kẹ́ ẹ sọ, ẹ̀ dẹ̀ lójútì. Kò tọ́ sí yín o, kò tọ́ sẹ́nu yín rárá láti pe adé. Kódà o, ajẹ̀bi má mọ̀, wọ́n ní ó máa ń kógun wọ̀lú ni. Ẹ wo life àwọn ọba tó kù, ẹ wo ní kálukú ṣe progress. Báláké bá dán tẹ̀ ń dánwò yìí wò lọ́yọ̀ọ́, àwọn ọmọ Ẹ̀gbá á ti yarí pé kò máa, kódà tó bá ṣọ́ra gan, wọ́n á ti dethrone ẹ̀, torórí tiwa pé àwa kọ̀wọ̀ sí, àwa kì í tẹ̀lé evil bíi tẹ̀yìn ọmọ Ọ̀yọ́, bíi tàwọn kan lọ́yọ̀ọ́, torí mo mọ̀ pé kì í ṣe gbogbo ọmọ Ọ̀yọ́. Àwọn kan wà tínú wọn ò dùn sí tó ń ṣẹlẹ̀ yìí, but largest population nínú wọn dùn sí pé káwọn máa dalẹ̀ Yorùbá rú báwọn ṣe ń dàrú yìí. Ẹ̀yin nìkan ní láàrin gbogbo ìlú, ẹ̀ẹ́dẹ̀ check ara yín. Ilé ìlú tẹ́ fi ń fọ́nbù yìí náà kì í ṣe lẹ́yìn, wọ́n yà yín ni. Ẹ lórírun tẹ́ lè náwó sí pórírun wa tó kù rè, wọ́n ti gbà, Fúlàní ti gbà everything. And I wouldn't be surprised nígbà táwọn kókó sọ́jọ́ kan tí gbogbo à ń takò tó lẹ́yìn ọmọ Ọ̀yọ́ tó kù, ẹ̀yin Fúlàní ni yín, pé 90% yín Fúlàní ni. Ẹ bá àwọn Ọ̀yọ́ kàtó, bá àwọn kàtúngà bí Ọ̀yọ́ kàtúngà tẹwà bí Fúlàní ló wá tú yín ká bẹ̀ tán dẹ̀ ń gbé bẹ̀. Kí l'assurance bẹ́ẹ̀ ti mix up? Torí wà tí gbogbo yín wù yín surprise mi, ìwà yín surprise mi gan gan. Ṣó dáa, ṣó ṣe gbọ́ lẹ́nu odindi ọba olóọba aládé tó dẹ̀ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ gba adé lọ́wọ́ àwọn ẹni ilẹ̀ wọn lẹ̀ wà? Èmi ò rí ibi téèyàn ti hùwà Fúlàní rí o. Wàláhì, gbogbo trait Ọ̀yọ́, trait Fúlàní ni. Àwọn náà àjàgùnbalẹ̀ ni wọ́n. Wọ́n á gba nǹkan oníkan, wọ́n á sọ di tiwọn, wọ́n á dẹ̀ tún máa bó ní nǹkan jà lórí nǹkan ẹ̀. Táwọn Fúlàní yẹn ń ṣe nìyẹn. Wọ́n á fi tipátipá gbalẹ̀, wọ́n á dẹ̀ tún máa pa wọ́n lórí nǹkan wọn. Irú ẹ̀ náà lẹ́ ń ṣe lọ́yọ̀ọ́ yìí. Ẹ̀yin lẹ gbalẹ̀ àwọn ẹni, wọ́n tulẹ̀ fún yín gẹ́gẹ́ bí ọmọ ìyá wọn ni. Ẹ ti wá jẹ́ kó máa blame ara wọn, tẹ́ tún wá ń fi wọ́n ṣẹlẹ́yà pé adé tán gba adé páálí. Ta ní gba adé original lọ́wọ́ wọn? Ṣe bẹ́yìn ni? Ṣe bẹ́yìn lẹ gba adé original lọ́wọ́ wọn? Ẹ gbádé original wọn fún wọn. Tó bá jáde páálí ni wọ́n gbà. Ọ̀yọ́ sì ń bá bọ̀ débi pé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, àwọn ọmọ àgọ́ ọjà, ṣé ẹ rántí pé ní soríire wà nù wọn? Ṣé ẹ rántí pé ní kàwé máa wà nù wọn? A máa rí nínú wọn tó rí di lọ́ọ̀ ṣọ́ọ̀ní dìde lọ́la kan instigate kárẹ́ni tó máa instigate wọn bóyá ẹ lọ gbalẹ̀ yẹn lé Ọ̀yọ́ dànù kó nbí tán wáyé pẹ̀lú gbogbo fact tán ní lọ́wọ́ yẹn. Ìjọ tán lọ interview bàbá Lágọ̀jà, gbogbo fact tí bàbá yẹn ní, gbogbo àwọn nǹkan tó ń kó jáde tí mo rí yẹn, Tán bá fẹ́ lé yín, twinkle of an eye ni wọ́n máa fi lé yín pé ẹ kó lórí ilé àwọn. Ẹ̀ tí wọ́n á fi wọ́n ṣẹlẹ́yà pé adé páálí ni wọ́n gbà. Ààrẹ Almoruf ló fà ó, ló kọ́kọ́ dálẹ̀ gbàm, ọba wọn kàn gbà lẹ́nu ẹ̀ lòun náà ni. Kí ló pe ọba tí ò gbadé nú wọn? Ẹ̀yin kó oríire ká ẹ̀ gbadé páálí lẹ́nu ọba. Kò ṣe gbọ́ náà, kò ṣe gbọ́. Bàbá Ọ̀wádé, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí tí àwa kan lójú, ó dẹ̀ ń bà wá nínú jẹ́lẹ̀ Yorùbá. Ọlọ́run, torí nǹkan torí ẹ̀ fi yín jọba, ẹ̀ tí ẹ̀ ràn rárá, ẹ̀ tí ẹ̀ súnmọ́ bẹ́ẹ̀ rárá. Ìjà àgbà yìí náà ní láti day one. Tó bá play video yẹn, ẹ gbọ́ ẹni tó introduce Aláàfin, ó wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìyẹn ṣá ló kàn wọ́n, ó wà nìyẹn ló kódà ti gbọ́ ó wà nìyí. Ẹ bá tó ó wà yín lọ, ẹ̀yin ni ó wà. Gbogbo àwọn ọba tó kù, ó 20 ni wọ́n, ẹ̀yin ni ó wà. If that is what you want, if that is what we can do, that peace will reign in Yorùbá land. Tó yẹ ká vacuum tí ikú bàbá Adéyẹmí cause. When the man dies, there was a vacuum. Àti kó gbogbo ọba jọ òyà mọ́ against àwọn Fúlàní. Ok, wọ́n wá jàjà fi yín jọba, wọ́n mention yín, inú wa dùn. Ẹ̀fọn jẹ ṣé gèsè mi lára. A ní mo sun abẹ́ bíríjì, ó mà ṣe o. Tá a rò pé ọba ló jẹ ọba, tá a rò pé ẹni tó máa bá wa túnlẹ̀ Yorùbá ṣe jọba. Odidi 2 days mo lò lọ́yọ̀ níjọ́ coronation, èmi àtàwọn crew mi. Gbogbo hòtẹ́ẹ̀lì wọ́n ti gbà tán. Ẹ̀fọn jẹ ṣége. At the end of the day, wọ́n jọba ọ̀hún tán. Nta dẹ̀ fíìmù lákàn bẹ̀rẹ̀ sí ní rí lẹ́yìn jíjọba yìí, bíi ká sọ pé èèyàn ti gbé oró inú wá. We don't want a vendetta king. This is not a vendetta era. No, ayé ìgbà tá a gbẹ̀san kọ́ yìí, kò sẹ́sàn bì kan. Bẹ́ẹ̀ ni bá ń ránró kí gbogbo ilẹ̀ Yorùbá náà tẹ́ ti fìyà jẹ tálàfin, táwọn Ọ̀yọ́ ti fìyà jẹ jọ́kìnní, káwọn náà wá dìde. Wọ́n ti àfẹ́rú ẹ̀ mọ́, ìyẹn ti kọjá. Tá a fẹ́ nílẹ̀ Yorùbá ní kí gbogbo ẹ̀yin ọba jọ parapọ̀, kẹ́ẹ̀jọ make a decision. Kí ni solution sọ̀rọ̀ pípa táwọn Fúlàní ìkọ́nù yín náà pa láìpẹ́ lóńdó yẹn, ìkọ́nù ẹ̀yin ọba náà pa yẹn? What would be the solution? Ọba wo la mọ̀? Ìwọ̀sí ńlá ni náà káwọn Fúlàní máa wọlé pọ̀ ọba. Ìwọ̀sí tó tóbi ní. Yorùbá mélòó ló tó súnmọ́ bá tiwọn, àwọn ẹ̀mí àwọn Yorùbá mélòó ló tó súnmọ́ wọn bẹ̀? Àwọn Fúlàní yẹn wá ń ṣe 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 ṣe, wọ́n fi wọ̀sí lọ̀ wá, wọ́n ń pa wá lọ́mọ, wọ́n ń gbé gbéyàwó, wọ́n rape wọn. Kò sí tí wọ́n dánwò tán. Kò dé mí mímí kọ́ omi ẹ kò rí yín lára nǹkan tó ń ṣẹlẹ̀. You people don't feel it, you are less concerned. Ìtókan ẹ̀yin ní báwo lẹ́ ń ṣe fẹ́ jẹ́ 001 fún gbogbo ọba ilẹ̀ Yorùbá. Quality tẹ nídà láti dolórí ọba káàtì ẹ̀ ní pé lẹ́ni o, gbogbo ilẹ̀ Yorùbá wá decide pé yes, látẹ̀lé lọ, Aláàfin ní number one ọba, accept o. Ó yá, where is the quality? Ṣé n tẹ́ ń ṣe ilẹ̀ fẹ́ máa fi kó wa jẹ nílẹ̀ Yorùbá? Ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ́ ń ṣe, ṣóun lẹ fẹ́ fi kó wa jẹ nílẹ̀ Yorùbá? Ṣóun lẹ fẹ́ fi kó wa délẹ̀ lérí ẹ́ tí ò ṣàṣe oníkùmọ̀ lẹ máa máa pa? Wọ́n bá máa sọ àgbẹ̀ṣe ẹ̀yìn ti gbọ́rọ̀ láàfin lẹ́nu Aláàfin rí, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ní èyí tí mo gbọ́ yìí, ó bà mí, ó tún wá worse ju gbogbo ta ti ń gbọ́ tẹ́lẹ̀ lọ. Ó tọ́ sí tọ́sọ̀bà àgbà kín àdúgbẹ́gbẹ́ yìí ò gbadé páálí o. Tí wọ́n dé sórí adé kí kò tọ́ sí yín o, kò tọ́ sí yín rárá. Ẹ má máa bá wọn sí nídìí ẹ̀ mọ́, ẹ padà. A ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, a ti sọsọsọ, ẹnu ti fẹ́ bó. Kò ṣeé gbọ́ o, kò ṣeé gbọ́ o. Eégún tó bá pidán níwọ̀n ní pidán pẹ́, èyí tí ò bá pidán níwọ̀n máa ń pidán tẹ́ ni. Mo ti sọ eléyìí tí màá sọ. Kámikàmi dámidámi dámidáre, ariwo òkìkí kì í pẹ́lẹ́kọ̀, ariwo dámidámi dámi kì í pẹ́lẹ́kọ̀. Mo ti sọ tí màá sọ.
Tó bá wùn yín lọ́yọ̀ọ́, àmọ̀ pé ẹ̀ ní gbọ́, torí kẹ́ ẹ̀ dàrú lẹ wà fún ìtẹ́ tí ẹ̀ wá gbédè tí ẹ̀ ń yà mí lẹ́nu. Mo mọ̀ pa láàfin àná, bàbá Lámídì Adéyẹmí, táwọn fi ọgbọ́n orí ló gbà. Mo mọ̀ pé ká ní pé òkú máa ń rí ẹ̀yìn, tó bá rí ń tẹ̀ ń ṣe lọ́yọ̀ọ́, inú ìbànújẹ́ bàbá yẹn máa wà. Á ó ṣe wá burú tó báyìí. Ẹ wo Ọọ̀ni Ọ̀jájá, ẹni tó gbapò lọ́wọ́ ẹ̀, Olúbùṣe Síjúadé, òun àti Lámídì Adé, Lámídì, ọba Lámídì Adéyẹmí, wọn jọ ń kú là. Síjúadé àti Adéyẹmí, nígbà tí Ọ̀jájá dẹ̀ jẹ ọba, tó wò pé kó àgbà lòun ti wà yìí, ó gbé gbogbo ohun tó ń kó ṣẹlẹ̀, ó gbé tì. Kì í ṣe pé òun náà gbọ́ tán. Ìyàtọ̀ Aláàfin àti Ọọ̀ni nìyẹn. Kì í ṣe pé òun náà mọ̀ pé jà wà nílẹ̀, ó gbé gbogbo yẹn ti pé àwọn bàbá wa ni wọ́n ń jà, ọmọ làwa yìí, ẹ jẹ́ ká lọ kí wọn. Ó dẹ̀ kó láàfin lọ nífẹ̀ẹ́, ó wá kí Aláàfin lọ́yọ̀ọ́. Kò jókòó kó máa sọ pé number one ni wá, kó máa rí bàbá àgbàlagbà yẹn fín. Àbáláàfin àná ò tó bí kò wo kò tó ń wà, ó kúrò láàfin lọ́yìnfẹ́, ó wá kí Aláàfin lọ́yọ̀ọ́. Ẹni fẹ́ peace, ẹni tó tọ́ láti fi ṣolórí nìyẹn. Àtijọ́ yẹn báyìí títí tí bàbá Aláàfin fi ṣáájú wọlé, kátàkò ṣẹlẹ̀ láàrin àwọn àti Ọọ̀ni. Ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá yẹn ti ju tọwọ́ wọn lẹ̀ náà ti jọ ń ṣe bọ̀. Wọ́n wá announce ẹ̀yìn vendetta tó wà nù Mọ̀rúfù, ó wá gbé jáde. Kò sẹ́ni lè sọ ọyọ olórí gbogbo ọba Aláàfin olórí aládé ẹni gbogbo ẹni wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Adẹ̀rí lẹ́nujọ́ mẹ́ta yìí tó jáde pé òun ti kó jẹ, òun ò sọ bẹ́ẹ̀ mọ́, kan dáríjì òun. But aftermath, ṣé wàá máa ń foníwà sílẹ̀ ni? N tí wọ́n ń sọ tó ti kó lẹ́mìí wọn ni. Aftermath, wọ́n fàwọn èèyàn jọba. Tó bá jẹ́ lóòótọ́ ló kó n tó sọ jẹ, kò sí tó kàn ẹ́ pẹ̀lú àwọn tó fi jọba. You now came out and said àwọn tó ń lọ gbadé páálí tí wọ́n láwọn jọba, àmọ́ ibi tán fẹ́ jẹ́ sí, bó náà lè jẹ́ sí, pẹ̀lú alága ọjà ò lè jaba sí, ebó ló ní ìlú ẹ̀. Kódà débi tẹ́yìn Ọ̀yọ́ wà. Ọmọ fugitive tó ń bú ọmọ onílẹ̀, àbẹ́ mọ̀ pé fugitive ní alárìnkiri ní yín náà, sẹ́yìn lẹ́ni lẹ́ni. Wọ́n wá fẹ́ níyẹn jọba, ìwọ wá jáde dẹ ọba yín náà tún wá gbọ́, òun náà wá tẹ̀lé tó sọ yẹn, òun náà wá sọ àgbà akin ẹ̀kọ́ oríire pẹ́yìn ògbàdé páálí tí ò ṣe gbọ́. Ààrẹ Almaroof lọ kọ́wọ́ ọmọ ẹ̀ báṣọ. I so much love you because in my life I can never forget, I can never never forget you. You did more than enough fún mi. Èmi ajá tèmi kì í gbàgbé olóore, mi kì í gbàgbé olóore. Yes, mi kì í gbàgbé olóore. Mi ì dẹ̀ tijú láti sọ lẹ́nu wẹ̀á. Nígbà tí mò ń pọ́n àkàbà bọ̀, owó àná tó di àkàbà mú fún mi láti gòkè. Mi wà lè ní mo jẹ́ nǹkan kan mọ́ lé ní kí n gbàgbé ẹ̀, but àwọn ìwà tó ń wù yìí ò dáa. Ẹ jẹ́ ayọ̀pin lójú ká fi hàn ojú pé n tójú ṣe ò dáa. Màá ní kẹ́ ẹ gbọ́ nǹkan tí Mọ̀rúfù sọ sí, kẹ́ ẹ wá wo ìwà tàláàfin wọn náà wù tẹ̀lé, tó bá jẹ́ tó dáa. But before then, mo ti ń pín dictionary láti àná fáwọn tí wọ́n sanwó sílẹ̀. Dictionary náà rèé fáwọn tó sanwó sílẹ̀. At least màá ti pín tó 15. Àwọn kan wá wà tí wọ́n fún mi lówó tí wọ́n ọkọ̀ àdírẹ́sì sí. Wọ́n sanwó, mo kọ orúkọ wọn lẹ̀ bẹ́ẹ̀, kò sí àdírẹ́sì ibi tá a máa mú dictionary lọ ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá rí dictionary yín gbàsà, Tẹ́ẹ̀rí gbà mà kó ń ṣẹjọ́ mi o. Mo ti sọ látànà o, mo ti gbé dictionary dé o. Ẹ̀yin tẹ́ ẹ bá sanwó fún mi, ẹ send orúkọ yín àti àdírẹ́sì ibi tí màá sanwó, tí màá mú dictionary yín lọ. Ẹ̀yin tẹ́ ẹ ti sanwó lẹ̀ sí account mi, at least ó sì kú bí èèyàn márùn tí mi mọ bo ni mo fẹ́ mú dictionary wọn lọ. Orúkọ wọn wà ńlẹ̀, iye tán san wà ńlẹ̀, ẹnìkan nu wọn gan méjì ló need, but níbo la fẹ́ mú lọ, mi ò mọ̀ o. Please sir, please ma, if you are watching me, tẹ́ ẹ dẹ̀ ti sanwó sí account mi, resend your proof of payment sí WhatsApp mi, nọ́mbà yìí. Ẹ send the proof of payment síbẹ̀. Receipt lásán ti tó, màá ti rí. Then kẹ́ ẹ kọ àdírẹ́sì ibi tí màá lọ mú dictionary yẹn lọ. Èkó ní, Ìbàdàn ní, àbíbo, ẹ kọ sí. Kẹ́ ẹ dẹ̀ fi phone number ẹni tá a máa pè tán máa lọ deliver ẹ̀ fún, ẹ fi síbẹ̀. Mi ò rí o, mi rà àdírẹ́sì o. Ẹ̀yin tí mi rà àdírẹ́sì yín, dictionary wà lọ́wọ́ mi. Tí n bá ti wá tún tà tán, mo ti sọ mí ní lọ gbé dictionary mi o. Tí n bá ti ta tọwọ́ mi, ìtàn tán náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ wá fẹ́ ra dictionary, tẹ́ ẹ ṣe ń rò pé ṣé kí n rà bí kí n má rà, ẹ tètè ra sìn. Ẹyọ kan ṣo tó kù yìí, tó bá ti tán, ẹ bá sanwó sí account, máa dáwó yín padà ní. Mi ìgbà mi ìta dictionary mọ̀ lẹ́yìn eléyìí, ó ti wà ńlẹ̀ sìn. Ask for your own now. Tí bá tàtọ́, tẹ́ bá sanwó sí account, máa dáwó yín padà. But ìtìjú ló máa jẹ́ pé adélé yín sà, adélé yín mà, ẹ ní dictionary Yorùbá, adẹ̀ rí long man, short man nínú ilé yín. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló ní dictionary. Gbogbo wa ló yẹ ká nílé. Báwo làwọn ọmọ wa ṣe fẹ́ sọ Yorùbá tó dáa tí ò bá sí dictionary Yorùbá lé wa? Àwọn kan máa ń pè mí, wọ́n lẹ̀ ta Bible Yorùbá. Bible kan kò tiẹ̀ sí nǹkan tí mi ò rí tán. Wọ́n lẹ̀ ta Bible Yorùbá. Màá ṣe wá kọ́ ẹ sọ pé dictionary Yorùbá, kì í ṣe Bible Yorùbá. Bible Yorùbá kọ́, dictionary Yorùbá ni o. Professor Fagbọrún ni wọ́n ṣe láti United Kingdom. Mo dìídì fira mi lẹ̀ pé màmá bá wọn ta ẹbí wọn lè rí ẹni bá mọ̀ wọn. Mo dìídì wọn hàn ní kí n bá wọn ta, wọ́n kàn wá polówó lọ́dọ̀ mi bọ́, torí pé mo wò pé gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ kó gbọ́ pa dictionary, gbogbo wa ló yẹ ká ní. I started marketing it for them. Wọn ò rán mi kí n bá wọn ta, èmi ni mò ń ta lọ́wọ́ ara mi pé màmá bá yín ta. Ẹ̀dẹ̀ bí wọ́n ẹni bá mọ̀ wọ́n o, ẹ̀bí wọ́n léèrè wípé èló lẹ ní kí bàbá Gbàgede ta? 29,000 tán ní kí n ta ni mò ń ta. Mi ì fi ₦1 lé. Bẹ́ẹ̀ tí n bá fowó lé, ẹ̀tọ́ mi fi lé. Ṣe bẹ́ẹ̀ mo ní channel tí mo ti ń polówó, iná dẹ̀ la fi ń ṣe program, but I don't do it. Mo fẹ́ kí gbogbo Yorùbá lè afford ẹ̀. Kò ní yà yín lẹ́nu pé Yíbò rà lọ́wọ́ mi. Ọlọ́run, ọmọ Yíbò ó rà ní ọwọ́ mi. Bẹ́ẹ̀ wá Yorùbá ò bá ní ìtìjú ní o. Ẹ béèrè fún tọ̀dọ̀ yín sìn. Tẹ́ ẹ bá mọ̀ pé ní ìdẹ̀, ẹ béèrè kó tó tán. Tó bá ti tán, mi ń gbé mi mọ́ o. Lágbára Ọlọ́run, this set will be the last set I will sell. Cross my heart, cross my heart, I promise you, mi ní bá wọn tà mọ́. Ó ti tó, ètí mo ti tà yẹn ti tó. Lẹ́yìn eléyìí, mi ní gbé mọ́. Ẹni tó bá ní interest, ẹ pè nọ́mbà mi kẹ́ ẹ rà lọ́wọ́ mi sí. That is that about that. Ẹ má gbàgbé Dr. Mayegun, àwọn náà ń try. Kódà mo sọ fún wa pé kì í ṣe nǹkan spiritual nìkan Dr. Mayegun ṣe. Ẹni tó ní problem part of the body, inú ni, ẹsẹ̀ ní, orí ní, nǹkan kan, wọ́n tún ń ṣe yẹn náà, wọ́n tún ń ṣe yẹn. Nọ́mbà wọn ni màá ní kí wọ́n fi jingle wọn kan fi sí tí n bá fẹ́ lọ play àwọn videos méjèèjì. Bẹ́ẹ̀ náà ni ọmọ mi, Muscle Food, Mariam Aláwìyé mi, ó ń ta àwọn oúnjẹ. Yes, àwọn bá ṣe máa ń rà lọ́dọọdún, àwọn táwọn jẹ́ Muslim àtẹ̀yìn tẹ́ kì í ṣe Muslim náà, mo rí àwọn èèyàn dáadáa tó máa rà á, tó máa pín fáwọn èèyàn. Yes, ẹ pé phone number, ẹ máa gbé phone number Muscle sí. Muscle ó ń ta rice, ó ń ta ẹ̀wà, ó ti wá mọ̀ọ́mọ̀ bá dispense 2 2 kg, 1 1 kg. Èyí tẹ́ bá fẹ́ fún àwọn èèyàn ní last year, mo ráwọn kan tó send owó sí account mi, bàbá Gbàgede, ẹ ló bá mi rà lọ́wọ́ ẹ̀, kẹ́ bá mi pín fáwọn èèyàn kó tó ń jẹ ìṣínú, ó jẹ sàárì. Àwọn míì dẹ̀ wà tán ní kí pín fún gbogbo ọmọ Yorùbá. Ẹ lè ṣe bẹ́ẹ̀ tẹ́yìn ò bá sí Nàìjíríà. Ẹ bá dẹ̀ mọ̀ pé mọ̀ bẹ́ẹ̀ ṣe lè pé, ẹ pé phone number ẹ̀, phone number ẹ̀ ní, ẹ rà á kẹ́ fún àwọn èèyàn. Èmi náà, lágbára Ọlọ́run, àti ṣe tiwa sí 2 2 2 2 2 kg, òun náà làá náà máa pín.
Nínú ọdún yìí, lágbára Ọlọ́run, táwẹ̀ bá ti di on the 10, a máa bẹ̀rẹ̀ oṣù alápọ̀nlé program wa tá a máa fáwọn èèyàn. Ó jẹ́ la fẹ́ fáwọn èèyàn lọ́dún yìí nínú oṣù alápọ̀nlé yẹn. Ẹni bá ti pè wọlé, kò ní di question rẹpẹtẹ, kó kàn kí wa Ramadan Kareem, ká dẹ̀ fún ní oúnjẹ ni. Kó kàn kí wa, ká dẹ̀ fún lóúnjẹ. Oúnjẹ la fẹ́ fi ṣe tọdún yìí because ẹ ṣá, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn gan seriously. Ah, ẹ wàá ríran wò, Lent àti Ramadan méjèèjì papọ̀. Ẹ̀rọ lọ́wọ́ ó sọ fún wa ni pé ògbó yín ni mo yọ́nú sí, ẹ má jàjẹ́ ẹ̀sìn. Àti Christian àti Muslim, gbogbo àjọ wa wà ní ìkọ́ ẹnu dúró báyìí. Ó tẹ̀ tí mo gbọ́ pé gbogbo Christian kan ló ń gbà pé gbogbo àwa Mùsùlùmí, dandan ni fún wa láti gbà. So àti Muslim àti Christian, ń káwa méjèèjì pé a kú ìdí ẹnu wa, àjọ ń gbà ní. Christian gba Lent, Mùsùlùmí gba Ramadan. So kò sẹ́ni tẹ́lẹ̀ fún lóúnjẹ yẹn. Ẹ lè fáwọn Christian náà kan fi jẹun wọn, at least onígbà táwọn náà máa ń jẹun, onígbà tó máa ń bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n lè lò náà. Ẹ lè dẹ̀ lè fún Muslim kan fi jẹ sààrì tàbí kan fi ṣínu. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Yes, ẹ jẹ́ ká lọ gbọ́ bọ̀dá mi Ààrẹ Almaroof. Wọ́n láwọn bẹ̀bẹ̀ ń jọ́sí, ṣùgbọ́n ibi tán bá yọ rè. Ok, kí n tó lọ, mo ní màá sọ̀rọ̀ Mẹ́wọ̀láka, mo ní màá sọ̀rọ̀ Mẹ́wọ̀láka. Ẹ jẹ́ kí yẹn dọ̀la lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fi tàlmọ̀rúfì ká fi parí ọ̀rọ̀ láyọ̀.
Dr. Mayegun Anikulapo, the ogbonge man wey stand gidigba, the odogun wey dey cure all problem and attack like fibroid, arthritis, back and waist pain, asthma attack, ulcer, prostate cancer, weak ejaculation. You be 2 minutes man, infertility. You be man wey your manhood no fit stand, diabetes, high and low blood pressure, staphylococcus or gonorrhea infection, stroke or body weakness. Anyone wey dey disturb you or be say na your problem. My people, the only place wey you fit see solution na for Dr. Mayegun Anikulapo. And if you wan reach Dr. Mayegun, na for this number you go call am or WhatsApp: 08023940939, 08023940939. For any attack or problem, na only Dr. Mayegun fit sort am.
Speaker ni mí fúlù bàbá mi, mi rẹ̀ ní dákẹ́. Àwọn ọmọ àbúrò mi náà ti bọ́ta. Ẹ̀yin lẹ kẹ́ranko lọ́gbọ̀n, ẹ̀yin lẹ dẹ́ta kútẹ́tẹ́ ẹ̀bù yẹpẹ sí ẹ ti ń sọ̀rọ̀. Wọn ò pé a lè fa ara ẹnìkan lẹ̀. Everybody náà ti jáde, àwọn náà rí revenue láti rówó ṣèbẹ́ yìí rówó lórí ẹ̀ ni. Gbogbo yìí tẹ́ ẹ jáde, mo rí bọ̀, máa tún ọ̀rọ̀ mi repeat. Ọ̀yọ́mèsì sọ̀yọ́mèsì, àwo a disagree kí Ṣèyí Mákindé má fún àwọn ọba kan ní adé, àwọn olóyè kan ládé, bọ̀ kí wọ́n má dé Ọ̀yọ́mèsì ládé. So gbogbo àwọn tó wá ń sọ̀rọ̀, àtàwọn ẹlẹ́nu gbádégán, àtàwọn oníkọ̀ìnkọ̀ìn lórí, àtàwọn aláṣọ ìró kan pátá kan, àtàwọn onímọ́tò tí ò ló nǹkan kan tó wà ń lu yìí, àwọn míì fẹ́ dárúkọ tọkàn ń jáde mẹ́bẹ́ ọ̀nà náyà àbẹ́ ọ̀nà núgà tó wà ní Dallas, olóṣó tó ṣe kúrò ní Maryland, ní Washington, tójú ṣe tiẹ̀ tó kúrò ń bẹ̀, wo bó ṣe rí, ó tún bọ́ta fún mi. Àmọ́ mo ti mọ nǹkan tí máa ṣe fún yín, bọ̀ tí kọ́tà máa ṣe é sì ni pé ẹ jẹ́ kí gbogbo àjọ tá, ẹ jẹ́ ká gbé péjì ara wa wálẹ̀, káwé ní tó máa dùn nínú wa, kí gbogbo wa máa gbé péjì ara wálẹ̀. Nǹkan tí máa bẹ̀rẹ̀ sí ṣe fún yín nìyẹn. Ẹ máa gbé píṣọ̀ mi, kẹ́ ẹ máa sọ̀rọ̀ burúkú lórí mi. Ẹ jẹ́ àjọ gbé péjì ara wa wálẹ̀, káwé ẹni tí ó rówó lórí ẹ̀, káwé ẹni tí ò rówó. Ẹ jẹ́ ata tẹ́tẹ́ yẹn wo. Ẹ̀yin wèrè, orí yín burú. Ọ̀yọ́mèsì kì í jọba, Ọ̀yọ́mèsì kì í jáde. Bàbá mi Sàmù, advice mi sí ni pé ẹ lọ gbé adé wọn àtọ̀pá tó gbé fún yín àti pépà tó gbé fún yín, ẹ lọ gbé lẹ̀ fún wọn. Àní bu yín tó rọ́mọ Ọ̀yọ́ là wa, àdẹ̀ níbi tá à ń lọ, àdẹ̀ gbọ́dọ̀ máa rìn sílùú. Adé Ṣèyí Mákindé, ẹ gbé fún. Tẹ́ bá gbadé adé, ó gbọ́dọ̀ wà authorized from Aláàfin Ọ̀yọ́, kábíyèsí. Gbogbo àwọn bàbá wa alágọ̀ ọ̀já tó gbadé, òótọ́ ni bọ̀ ajé tó fún bàbá alágọ̀ ọ̀já yẹn kọ́ lọ tún kínní ìṣẹ̀ṣe Ọ̀yọ́ ṣe, kí bàbá wọ ìpè bí kì í ṣe adé íńtánẹ́ẹ̀tì tó wọ́n fún wọn. No, because Ṣèyí Mákindé gọ́gọ́, ẹ disrespect bàbá yẹn tó wá pé yes, ẹ fẹ́ fún alágọ̀ ọ̀já ní adé. Èmi ò dispute ẹ̀. Ní tí mò ń tẹnumọ́ fún ẹ̀yin ọmọ Ọ̀yọ́, torí mo rá ọmọ Ọ̀yọ́ kan náà tó ń ta sí mi, Ọ̀yọ́ Mèsì ò ń dádé. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn. Ọ̀yọ́ Mèsì kò ń dí adé. Ọ̀yọ́ Mèsì wà fún ọba kan máa tẹ̀lé Aláàfin ni. Ọ̀yọ́ Mèsì ò gbọ́dọ̀ dádé, èèwọ̀ ni.
Èèwọ̀ ní kọ́yọ́mèsì dádé. Ẹ lọ béèrè wò, taná fẹ́ délé lórí? Ṣebí wọ́n fi Ọ̀yọ́mèsì kó tọ́jú àdúgbò ẹ̀ ní ìlú sí ìlú oníkọ́yọ́mèsì tọ́jú àdúgbò ẹ̀ ní wọ́n wà fún. Ọ̀yọ́mèsì ò lè jẹ baálẹ̀ láyé. Bàbá mi Sàmù, with due respect sir, ẹ lọ gbé adé Ṣèyí Mákindé fún padà o. Ṣèyí Mákindé, nǹkan tó dánwò lọ́yọ̀ọ́ yẹn, wọn ò dánwò lẹ́kọ̀ọ́ o. Ṣé Olúbàdàn ò lé àwọn olóyè? Ṣé wọ́n dádé? Ṣé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò láwọn olóyè? Ṣé wọ́n dádé? Ṣé Ọọ̀ni Ìrìṣà ò láwọn olóyè? Ṣé wọ́n dádé? Ṣé Alákẹ́ ọ̀fẹ́gbọ́n ò láwọn olóyè? Ṣé wọ́n dádé? Ṣé Àwùjalẹ̀ ò láwọn olóyè? Ṣé wọ́n dádé? Kí ló dé tó wá jẹ́ pé ibi tí ìpìlẹ̀ ti wá, ẹ wá fẹ́ bàjẹ́? Ọlọ́run ní fún gbogbo èyí tẹ́ ẹ bá gbọ́, Ọlọ́run ní fún yín ṣe o. Èpè kọ́ o, Ọlọ́run ní fún yín ṣe. Ìṣẹ̀dálẹ̀ Ọ̀yọ́ ò ní fún yín ṣe. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, ààrẹ náà.
Ẹ̀yin o, ẹ̀ gba adé parí.